Bí àwọn màlẹ́kà méjì wọ́n ṣe máa yọ sí Ògògó lójijì o, tí wọ́n máa kígbe mọ́ nínú kòtò. Ògògó máa wá fò dìde. Á wá forí ká pẹpẹ, á wá máa bèèrè lọ́wọ́ àwọn màlẹ́kà wípé níbo lòún wà o. Wọ́n wá sọ pé, "Ah, Ògògó, ó ti dé sí ọ̀run alákejì." Á wá shock Ògògó bákan pé ìgbà wo lòún kú, báwo lòún ṣe dọ̀run alákejì. Wọ́n wá jágbe mọ́ Ògògó, mọ́ rọ̀bùkà, mọ́ dìnnúkà, mọ́ kìtàbùkà. Tí Ògògó tí kò bá wá rí èsì fún àwọn màlẹ́kà yẹn, wọ́n wá fọ́ òkúta mọ́ lórí o. Ògògó máa wá wọnú ilẹ̀ lọ, àwọn màlẹ́kà wọ́n wá fìbínú fa Ògògó yọ padà o. Wọ́n á tún wá tún ìbéèrè béèrè lọ́wọ́ Ògògó o. Tí kò bá wá tún rí ìbéèrè yẹn dáhùn o, wọ́n á kiri gbígbóná bọ ìwòdì Ògògó, wá wá jáde lágbárí ẹ̀ o. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ẹ̀yin àkàlàmàgbò jòkújòkú, ẹ̀yin agbọ́tikúyọ, ẹ kú oríire, ọbẹ̀ ti délẹ̀ fún yín o. Àdúrà yín ti gbà níwájú Allah o. Táíwò Hassan Ògògó ó ti padà ṣe bẹ́ẹ̀, ó ti kú o. Ijó ó ti padà bíjó fẹ̀yìn àáfà o, bẹ́ẹ̀ ayọ̀ ó ti padà bí ayọ̀ fún yín o. Ọ̀nà àtijẹ ó ti padà sílẹ̀ fẹ̀yìn àáfà o. Ẹ jẹ́ tètè lọ cash out. Ní kété tí ní o Táíwò Hassan Ògògó tó break out báyìí, àwọn àáfà àwọn kan sáré pín ìròyìn yẹn kiri ní. Bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń retí kí Táíwò Hassan Ògògó bàbá wa dáadáa Babátúndé kó fi ilé ayé lẹ̀, kó gbọ̀run alákejì lọ, kí àwọn tí wọn kàn lè bá a cash out o. Àníṣe bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà ló ṣe padà rí o. Èmi la ò níyọ̀ sí o. Ẹ̀dẹ̀ ní sóríire, ẹ̀yin kìíní burúkú ìtẹ̀pẹ́ ayín láàfà, ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀dẹ̀ ní sóríire. Ìròyìn burúkú lẹ máa ń gbé kiri, ẹ̀ gbéròyìn rere kiri rí. Táíwò Hassan ó ṣe bẹ́ẹ̀, ó rí ọ̀run alákejì, ó di ewúrẹ́ jẹléjẹlé, bẹ́ẹ̀ ó padà di àgùntàn jẹmọjẹmọ o. Ó wá di aláwọn tí ń jẹ káàkiri lẹ́bàá ògiri. Táíwò Hassan Babátúndé Ògògó, sunre lọ́run, tó bá dọ̀run kó sunre, máa jọ kó má jẹ kó ló o. Ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni wọ́n máa bá wọn jẹ. Tí wọ́n bá ń jẹ ṣàwámà lọ́run, jọ bá wa bá wọn jẹ ṣàwámà o. Tó bá ń jẹ písà lọ́run, kò jẹ písà o. Tó bá ń jẹ àbùlà lọ́run pẹ̀lú ògúfe, Táíwò Hassan Ògògó, kò bá wọn jẹ o. Àmọ́ ọ̀kan àti kòló, má ṣe bá wọn jẹ yẹn. Ikú dóró o. Táíwò Hassan ṣe bẹ́ẹ̀, ó lọ. Ògògó lọ nílẹ̀ yìí o, kò sẹ́gbà bí ọ̀ṣunṣun nínú igbó mọ́. Àníṣe ikú dóró o. Táíwò Hassan ó ṣe bẹ́ẹ̀, ó lọ. Ògògó lọ nílẹ̀ yìí o, kò sẹ́gbà bí ọ̀ṣunṣun nínú igbó mọ́. Ṣàkírà, ẹ kú léde o. Lọ́ládé, ẹ kú léde. Àlímọ̀, ẹ kú léde. Láwùnmí, ẹ kú léde. Bàbá yín tó kú, ikú dóró o. Táíwò Hassan Ògògó ṣe bẹ́ẹ̀, ó lọ. Babátúndé lọ nílẹ̀ yìí o, kò sẹ́gbà bí ọ̀ṣunṣun nínú igbó mọ́. Tí ò bá ṣe pé ikú nípa o, ọkùnrin gbọ̀rọ̀gọ̀dọ̀, ọkùnrin gbọ̀rọ̀gọ̀dọ̀, ó bọ́ lọ́hùn lálejò, ó jọ mí lójú, ikú dóró o. Táíwò Hassan Ògògó ṣe bẹ́ẹ̀, ó lọ. Babátúndé lọ nílẹ̀ yìí o, kò sẹ́gbà bí ọ̀ṣunṣun nínú igbó mọ́. Tó bá ṣe pé ikú mọ ohun tó yẹ kó dá Táíwò Hassan sílẹ̀ kó má relé, ikú dóró o. Táíwò Hassan ó ṣe bẹ́ẹ̀, ó lọ. Babátúndé lọ nílẹ̀ yìí o, kò sẹ́gbà bí ọ̀ṣunṣun nínú igbó mọ́. Táíwò Hassan Ògògó bímọ púpọ̀, gbogbo wọn ló pójú owó. Bàbá yín ò kú, mo fẹ́ kẹ́ mọ̀ o. Bàbá yín Ògògó kò kú, mo fẹ́ kẹ́ mọ̀ o. Lọ sí ìdálẹ̀, ó máa tó dé. Ẹ̀yin ọmọ, ikú dóró o. Táíwò Hassan ó ṣe bẹ́ẹ̀, ó lọ. Babátúndé lọ nílẹ̀ yìí o, kò sẹ́gbà bí ọ̀ṣunṣun nínú igbó mọ́ o. Bàbá Ṣàkíràtù, k'Olúwa kó dẹ̀lẹ̀ fún lọ́run. Bàbá Àlímọ́tù, k'Olúwa kó dẹ̀lẹ̀ fún lọ́run. Bàbá Aláwùnmí, k'Olúwa kó dẹ̀lẹ̀ fún lọ́run. Bàbá Lọ́ládé, k'Olúwa kó dẹ̀lẹ̀ fún lọ́run. Àwọn àáfàá wọn ṣojúṣe ẹ̀yìn àtàwọn ẹgbẹ́ oní tíátà alábòsí, ẹ ṣé pípọ̀ o. Gbàwájú lé gbẹ̀yìnkùlé kò mí ààbọ̀. Táíwò Hassan Ògògó Babátúndé, gbàwájú lé o, gbẹ̀yìnkùlé kò mí ààbọ̀. Òkú ọlọ́mọ kò ní pẹ́ wáyà mọ́, pẹ́ wáyà mọ́. Gbàwájú lé gbẹ̀yìnkùlé kò mí ààbọ̀. Táíwò Hassan, gbàwájú lé.
Gbẹ̀yìn kò lè kó mi ààbọ̀ o, òkú ọlọ́mọ kò ní pẹ́ wá yà mọ́. Bí ilá bá doríkodò, ilá kó ikán doríkodò, ó wẹ̀wù ẹ̀jẹ̀. Àgbámọ̀rí doríkodò, ó rọrùn alákejì. Táíwò Hassan Ògògó lọ sọ́run àrèmábọ̀, gbà wájú lé o. Gbẹ̀yìn kò lè kó mi ààbọ̀, gbà wájú lé Ògògó. Gbẹ̀yìn kò lè kó mi ààbọ̀ o, òkú ọlọ́mọ kò ní pẹ́ wá yà mọ́. Táíwò Hassan Ògògó gbà wájú lé o, gbẹ̀yìn kò lè kó mi ààbọ̀, gbà wájú lé, gbẹ̀yìn kò lè kó mi ààbọ̀ o, òkú ọlọ́mọ kò ní pẹ́ wá yà mọ́. Ará ọ̀run kò wálé ayé, kéde táyé dẹ́ ń gbọ́run lọ ṣe. Akókó ń ké pe Olúwa ọba, jọ̀wọ́ má ṣìkà. Táíwò Hassan ọmọ ọ̀làrú ó fọmọ sílẹ̀, ó gbọ́run alákejì lọ. Èjì ní dápa ni kò sí bẹ̀rù. Ikú òpònú ló ṣe abara dúdú ọ, kò ní òun ràjú kó máa jù wọ́n lọ́gọ́ kiri. Ó ṣojú pọ́npọ̀pọ̀, gbogbo ara ẹ̀ ló ń dẹ́rù bàyàn. Gbàwájú lé o, gbẹ̀yìn kò lè kó mi àbọ̀. Táíwò Hassan Ògògó Babátúndé, gbàwájú lé o, gbẹ̀yìn kò lè kó mi àbọ̀ o, òkú ọlọ́mọ kò ní pẹ́ wáyà mọ́. Ẹ̀yin àfa olórí burúkú, ẹ̀yin ẹni òfò tó yẹ pé ọ̀kọ̀ọ̀kan èjèèjì lápára máa lẹ̀kọ̀ báyìí nílẹ̀ káàárọ̀ òjíire. Oúnjẹ ó ti padà dé fún yín o, oúnjẹ ti sọ sọkọyọkọ tó ti padà délẹ̀ fún yín o. Àbùlà ó ti wà ńlẹ̀ fún yín, ọbẹ̀ ńlá ó ti padà wà ńlẹ̀ fún yín, owó rẹpẹtẹ ó ti wà ńlẹ̀ fún yín o. Láwàní tẹ́ ti lọ kalẹ̀ tẹ́lẹ̀ yẹn, gbogbo àgbádá yín èyí tẹ́ ti lọ kalẹ̀ tẹ́ ń retí kí wọ́n àná sọjọ́ kú gbogbo tẹ́lẹ̀ yẹn, gbogbo àwọn bàtà yín tẹ́ ti pọ́líṣì kalẹ̀ yẹn, ẹ lọ kó gbogbo ẹ̀ bóde. Ìjẹ ti dé, owó ti dé o. Àwọn àyà àgbákò inú Kùránì, àyà bí àwọn màlẹ́kà méjì wọ́n ṣe máa yọ sí Ògògó lójijì o, tí wọ́n máa kígbe mọ́ nínú kòtò. Ògògó máa wá fò dìde. Á wá forí ká pẹpẹ, á wá máa bèèrè lọ́wọ́ àwọn màlẹ́kà rí pé níbo lòún wà o. Wọ́n wá sọ pé, "Ah, Ògògó, ó ti dé sí ọ̀run alákejì." Á wá ṣọ́ọ̀kì Ògògó bákan pé ìgbà wo lòún kú, báwo lòún ṣe dọ̀run alákejì. Wọ́n wá jágbe mọ́ Ògògó, mọ́ rọ̀bùkà, mọ́ dìnnúkà, mọ́ kìtàbùkà. Tí Ògògó tí kò bá wá rí èsì fún àwọn màlẹ́kà yẹn, wọ́n wá fọ́ òkúta mọ́ lórí o. Ògògó máa wá wọnú ilẹ̀ lọ, àwọn màlẹ́kà wọ́n wá fìbínú fa Ògògó yọ padà o. Wọ́n á tún wá tún ìbéèrè béèrè lọ́wọ́ Ògògó o. Tí kò bá wá tún rí ìbéèrè yẹn dáhùn o, wọ́n á kiri gbígbóná bọ ìwòdì Ògògó, wá wá jáde lágbárí ẹ̀ o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lu Ògògó nílùkulù pẹ̀lú irin gbígbóná nínú kòtò. Ṣe mọ̀ pé tí ìyá ọwọ́ ìyá ò bá tí ì bá ọmọ kékeré dáadáa, ṣe mọ̀ pé a máa díbọ́n, a máa ní kò dùn, kò dùn, kò dùn. Ṣe mọ̀ pé tí ọwọ́ ìyá bá bá ọmọ kékeré, yóò bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni lójijì. Ògògó má kàn bẹ̀rẹ̀ sí, ó máa bẹ̀rẹ̀ sí ká bòròbòrò ní, "Ah, mo rà láà ní Olúwa tòun o, Kùránì nìwé tóun ká o, òun ẹ̀sìn Ìsìláàmù lẹ̀sìn òun o." Á kàn bẹ̀rẹ̀ sí ní dáhùn, á bẹ̀rẹ̀ sí ní ká bòròbò. Èyí lórí burúkú dédé àwọn àyà yẹn oníkẹlẹ máa fáìlì kalẹ̀ báyìí, gbogbo àwọn lámbà tẹ máa múlẹ̀ níbi ètò fìdáwò Ògògó tẹ́ ń lọ yẹn, gbogbo àwọn ètò yẹn ní kẹlẹ máa ṣẹlẹ̀. Àwa náà dẹ̀ wá ń bí fún yín, àwọn èèyàn náà, àwọn náà dẹ̀ ti máa wà lóde yẹn fún yín. Gbogbo àwọn ọ̀rọ̀ òfò tẹ́ fẹ́ lọ sọ lóde yẹn, a máa rí èèyàn tí ó gba microphone tí ó béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀yin àáfà. Ẹ̀yin àáfà, tẹ́ bá mọ̀ ara yín, ẹ má ka kúlíwà lọ́wọ́ fógógó o. Tẹ́ bá fi lè ka kúlíwà lọ́wọ́ sí Ògògó lára, gbogbo ayé ló máa mọ ta àṣetí lè fi jó o. Nítorí pé kí ni, Islam máa wá cast dáadáa, máa bá yín cast Islam dáadáa. Ẹ má gbàgbé, gbogbo ohun tẹ́ bá ṣe níbi òkú yẹn, fídíò recordings máa wà, àwa dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí, àwa bá yín fẹ́ lójú. Gbogbo àwọn tí ò mọ tó wà ní Islam tẹ́tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí rí àṣírí tó wà nínú Islam. Tẹ́ bá mọ̀ ọ̀ràn ara yín, ẹ̀yin àáfà, ẹ má dìde pé ẹ fẹ́ lọ sin òkú Ògògó. Ẹ jẹ́ kí àwọn mọ̀lẹ́bí Ògògó kan sin Ògògó. Kí ló kàn yín láti lọ máa sòkò olókùú? Ṣé family ni ẹ ṣe ẹ tán mú Ògògó ni tẹ́ fẹ́ máa fẹ́ lọ fòkó òkú Ògògó cash out? Gbogbo tẹ́ ń ṣe yẹn ń pòsíṣàn ara yín láti lè cash out ní gbogbo ẹ. Ẹ gbàgbó lọ fún àgbo eléyìí, ó ṣiṣẹ́ fẹ́lẹ̀ yẹn nǹkan. Àáfàá kí màá lágbo alfa ọmọ akẹ́tì ó ṣé àgbo ẹ tó gbé fọ́gògó ṣóun ló wá wo Ògògó sàn, òun ló wo Ògògó láwọn ọmọ fẹ̀kàn ti sọ wípé òun position ara ẹ fún ikú Ògògó kí wọ́n lè bá rẹ wípé oṣojú kó lè wá sẹ́yìn, kó lè wá dọ́gbọ́n súnmọ́ gbọ́ ara ẹ wọ bí ètò fìdáwò òkú yẹn kí o lè ráyè cash out at least 100,000 tó sọ pé ó fi lè kó sínú Highlander lọ sẹ́kọ̀ọ́ lọ bá Ògògó láti gbé àgbo lọ yẹn àti gbogbo owó pẹ́rẹ̀pẹ́ tó náà yẹn. Ìwọ náà invest ní òun wá èrè yẹn ní pé tó Ògògó bá ti kú, wọ́n wàá pẹ̀ àtọjú owó àtèrè wá wá rí ó ti lose.
Mo mọ̀ wípé ìwọ àfa alágbo àti àlùfùlání àti gbogbo ẹ̀yin olórí burúkú tó kù o, ẹ ti máa máa ṣe meeting back to back. Ibi fìdáwò Ògògó yẹn, ta ló máa ṣe rọ́ìdò yẹn? Ta ló máa jókòó sí ìdí owó yẹn? Ta ló máa ṣe àdúrà bẹ̀rẹ̀ o? Ta ló máa ṣe wáàsí níbẹ̀ o? Ta ló máa gbowó ọpẹ́ o? Ta ló máa ṣe rọ́bànù? Èmi mọ̀ wípé àfa alágbo, àfa Akeem àti àlùfùlání ọmọ Fúlàní yẹn ni wọ́n máa máa jà sí ẹni tó máa jókòó tó owó níbi fìdáwò o, nítorí pé kí ni, ibi owó gangan, ibẹ̀ gangan ni ètò wà. Owó gangan làwọn àfa ńlá wà lọ, ibi owó yẹn gangan ló máa dá wàhálà lẹ̀. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin àkàlàmàgbò jókòjókòó, ẹ̀yin àfa yìí, ó dá mi lójú wípé ibẹ̀ ṣe ń múra láti lọ jẹ àkàrà Ògògó yìí, bẹ́ẹ̀ náà làwa ọmọ káàárọ̀ òjíire la máa jọ pé sójú pèsè jẹ àkàrà tiyín náà o, torí pé láìpẹ́ láì jìnnà, ikú máa wá wọ́ sẹ́yìn náà, wàá máa jẹ àkàrà gbogbo yín ni. Èmi ń tèmi, mo lè fi ₦200,000 epo sọ́kọ̀ lọ jẹ àkàrà òkú àfa bẹ́ẹ̀, nítorí pé kí ni, àkàrà òkú àfa máa ń dùn. Ògògó ti wá kú, ó ti fayé lẹ̀, ó ti gbọ̀run lọ, inú ẹ̀yin àfa ti wá dùn báyìí o. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe padà wá rí o. Oúnjẹ ti padà dé fún gbogbo yín o, ẹ lọ jàkàrà Ògògó kí àwa náà lè wá padà jàkàrà tí kò jù bẹ́ẹ̀ lọ.